Fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run. Exalt his name because his power that is above every other powers. Can you say hallelujah to the Almighty? Can you say hallelujah to the Almighty?
Jésù ṣeun, Jésù ṣeun.
Báwo lẹ ti tó gbogbo ayé ẹbí tó? Gbogbo ayé kò gbà yín o, gbogbo ọ̀run kò gbà yín Olúwa. Bẹ́ẹ̀ ti tóbi tó, báwo ni? Ó báwo lẹ ti tó, Olúwa Ọlọ́run gbogbo ayé, ẹ ti tóbi tó. Gbogbo ọ̀run kò gbà yín, gbogbo ayé kò gbà yín Olúwa. Bẹ́ẹ̀ ti tóbi tó. Òṣùbà rẹ̀ máa rí o, Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Ọlọ́run tó ní gbogbo agbára. Òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Àkọ́dá ayé tó ní gbogbo agbára. Òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Jésù tó ní gbogbo agbára. Òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Fún dídá tó dá wá sí o. Òṣùbà rẹ̀ máa rí o. Òṣùbà rẹ̀ máa rí o. Can we lift our voice to the Almighty? Can you say hallowed be to his name for his greatness? For him alone that is worthy of doing mighty things. For him alone that is worthy of receiving our praise. It's not because of our righteousness, not because of your perfection, not because of the way you know how to talk, not because you know how to drive on the road, not because you know how to carry out activities, not because you know how to carry on your medications, but because of his mercy that endureth forever. Can we lift our voice unto the Almighty God? Can we say, hallowed be to your name, the I am that I am, the one who fails not, the beginning, the end, the Almighty, the I am that I am. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹni tí ò pọ̀ ipò tí ò papòdà, àkọ́dá ayé, àkọ́dánú àwọn ọ̀run. Blessed be thy name, the one who reigns forever. Hallelujah to the Almighty. Hallelujah to the Almighty. Hallelujah to the Almighty. Hallelujah to the one who reigns forever. Hallelujah to the one who changeth not. Hallelujah to the one who fails not. The beginning, the end, the Almighty, the Almighty, the Almighty. Thank you, Jesus. Blessed be thy name. Blessed be thy name. For in Jesus' mighty precious name we have worshipped.
Amen.
Ohun kan máa ń yà mí lẹ́nu, and it is ó jẹ́ ohun tó jẹ́ pé kì í ṣe nítorí pé olówó tàbí nítorí pé o mọ̀ ń ṣe lọ́lọ́run ṣe dá ẹ sí. It has never been the story and will never be the story. But nítorí àánú rẹ̀ tó dúró títí láé, tó lówó jù wá lọ, wọ́n sùn, wọ́n jí mọ́. Àwọn tó better jù wá lọ, wọ́n kàn lórí fọ́ wọn. And all necessary precaution has been taken before. Nígbà tó bá tún torí yẹn tún dé, wọ́n á tún ṣe gbogbo agbára wọn, but yet ohun táwọn lérò náà ṣe máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nítorí àánú rẹ̀, ó ní èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún. A ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for counting us to be among those who his mercy be upon.
Jésù ṣeun.
For counting us to be among those who is mercy, for fulfilling that word in our life that says, "I will have mercy upon those who I will have mercy upon." Can we begin to lift our voice to the Almighty? For counting us to be among those whom His mercy they endureth. Thank you, Jesus. Great, great is thy faithfulness. Blessed be thy name, Jesus. We lift up your name, the Almighty. We lift up your name, the Almighty. We lift your name, the Almighty. We lift up your name, the Almighty. Blessed be thy name. Thank you, Jesus. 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 Hallowed be to your name. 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 Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láé. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, ó nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, ó nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró. Bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Wá gbọ́ ọpẹ́ mi. Bàbá wa gbọ́ o, bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Wá gbọ́ ọpẹ́ mi. Gbọ́ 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 o, bàbá gbọ́. Jésù gbóhùn mi ṣàṣẹ o. Bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Wá gbọ́ ọpẹ́ mi. Ó gbọ́, ó gbọ́, bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Wá gbọ́ ọpẹ́ mi. Gbọ́ ó, gbọ́ ó, gbọ́, bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Bàbá gbọ́ gbóhùn mi ṣàṣẹ o. Wá gbọ́ ọpẹ́ mi. Can we say it for the last time that hallowed be to his holy name?
Hallowed be your name, Lord.
Can we say hallowed be to your name, Jesus?
Hallowed be your name, Lord.
Can we call him by the name he bears? He say he's the God of Abraham, God of Isaac, God of Jacob. Hallowed be to your name. Hallelujah. Now we are going to send a word of forgiveness unto the Lord. The Lord, forgive me my sin. Can we pray that may the blood of Jesus rain upon our life? Can we begin to say that on the Lord?
Lord Jésù.
Lord, I ask in the name of Jesus. I ask for the forgiveness of my sin. May you forgive me my sin. I have come unto you. I have come unto you. I have come unto you. I am not in any way perfect. Father, forgive me my sin.
Father, forgive me my sin. Father, forgive me my sin. Father, forgive me my sin. Jesus, forgive me my sin. In the name of Jesus. Father, forgive me my sin. In the name of Jesus. In the name of Jesus. Father, forgive me my sin. All of my righteousness. I have come unto you. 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 In the name of Jesus. I have come unto you. In the name of Jesus. I have come unto you. In the name of Jesus. In the name of Jesus. All of my righteousness. All my righteousness. In the name of Jesus. For in Jesus' mighty precious name we have prayed.
Amen.
It says, whosoever
Ó sọ pé
look
tó bá wo àgbélébùú Á gbà á là.
at that cross will be saved. So that means it's not because of your perfection.
Kò ṣe lóhun tí a pípé wa.
That means it's not because you know how to do it.
Kò ṣe pé nítorí pé a máa ń ṣe.
But whosoever submit himself and look at that cross.
Ṣùgbọ́n ẹni tó tẹra Ètò wo àgbélébùú náà.
Moses put that snake on the cross and said, whosoever look at that snake will be saved.
Pé Mósè fi ẹni tó bá wò ó yóò yè.
When the evil angel was passing in Egypt, he said, whosoever put the blood of the lamb
Ìgbà tí áńgẹ́lì tó bá fi ẹ̀jẹ̀ náà sórí sí àkọ́
will not be destroyed.
Kò ní parẹ́.
That means something is unique about that blood.
Ohun tó ṣe pàtàkì wà nípa ẹ̀jẹ̀ náà.
That means something is unique about being submissive.
Ohun tó ṣe pàtàkì nípa tẹríba.
That means something is unique about you recognizing that you are a sinner.
Tó gbà mọ̀ nípa ẹlẹ́ṣẹ̀ ni wá.
But you knowing and recognizing that there is someone pleading on your behalf
Láti mọ̀ pé ẹnìkan ó san gbèsè nípa tayé wa.
makes the difference.
Ó ṣe
We are now going to ask for that difference.
Á fẹ́ ohun tó mú yàtọ̀.
That Lord, I know I'm not perfect, but right now I move into you to be perfect.
Ọlọ́run, mo mọ̀ pé mi ì pé o. Ṣùgbọ́n mo wá sínú rẹ láti pípé.
I ask for your righteousness.
Mo bèrè fún òdodo Mo bèrè fún ẹ̀jẹ̀ rẹ.
I ask for your blood. Let your blood be upon me.
Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó yí
Can we turn into prayer? In the name of Jesus. I know I am not perfect in any way, but I ask for your blood. You saw whosoever look at that blood will be saved. Whosoever look at that blood, whosoever put that blood on his clothes will be saved. I ask so that I will be saved this morning. Father, let your blood be upon me. Let your blood be upon me. Let your blood be upon me. Let your blood be upon my children. Let your blood be upon my wife. Let your blood be upon my family. Let your blood be upon my territory. Let your blood be upon my car. In the name of Jesus, let your blood begin to speak for me. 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 In the name of Jesus. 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 Let your blood speak of me. Let your blood speak for me. In the name of Jesus. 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 Let your blood speak for me. Let your blood begin to speak for me. In the name of Jesus. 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 For in Jesus' mighty precious name we have saved. We have prayed. For in Jesus' mighty precious name we have prayed. He said the blood will be a sign upon you.
Ó ní ẹ̀jẹ̀ yóò wà ní orí wa.
He said that blood will be a sign upon you.
Ẹ̀jẹ̀ yóò jẹ́ àmì lórí wa.
We are now going to ask for that blood.
Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ náà.
You begin to mention whatsoever. I don't know the property you have.
Àwọn ohun tí o fẹ́ kí ẹ̀jẹ̀ náà kó farahàn.
Both the life and the one that is physical.
Gbogbo ohun tó mí àti ohun tí ò mí nínú
You are going to decree unto that under that property.
A máa pàṣẹ Wàá pàṣẹ lórí àwọn ọmọ rẹ.
You say unto your children that no evil is permitted on my children.
A ò gba ibi láyè nínú ayé àwọn ọmọ mi.
That let your blood be upon my children.
Jẹ́ kí ẹ̀jẹ̀ kó wà lórí ilé mi.
Let your blood be upon my wife.
Jẹ́ kí ẹ̀jẹ̀ kó wà lórí aya mi.
Let your blood be upon my husband.
Jẹ́ kí ẹ̀jẹ̀ kó wà lórí ọkọ mi.
Let your blood be upon my car.
Jẹ́ kí ẹ̀jẹ̀ kó wà lórí ayọ́kẹ́lẹ́ mi.
Let your blood be, I don't know the father, the children you have.
Gbogbo ibi tí o fẹ́ kí Ẹ jẹ́ ká sọ dàdúrà.
Can you begin to decree and say, let your blood be upon them?
Jẹ́ kí ẹ̀jẹ̀ kó wà Orúkọ
Begin to say it now. In the name of Jesus, I ask for your blood.
Orúkọ Jẹ́ kí ẹ̀jẹ̀
In the name of Jesus, I ask for your blood. In the name of Jesus, I ask for your blood.
No plague is permitted. No disease is permitted. COVID is not permitted. No sickness is permitted. In the name of Jesus. No accident is permitted. In the name of Jesus. Blood of Jesus. In the name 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 of Jesus. Let your blood be upon me. Let your blood be upon me. Let your blood be upon me. In the name of Jesus. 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 For in Jesus' mighty precious name we are prayed.
Amen.
For in Jesus' mighty precious name we are prayed.
Amen.
For in Jesus' mighty precious name we are prayed.
Amen.
For in Jesus' mighty precious name we are prayed.
Amen.
The book Exodus 12:13 says, "The blood shall be a sign for you on the houses where you live. And when I see the blood, I will pass over you.
Tí n bá rí ẹ̀jẹ̀ náà, áńgẹ́lì apanirun yóò ré mi kọjá.
And no plague will come upon you to destroy you when I strike the land of Egypt."
Àìsàn ò ní wọ ilé rẹ láti pa ọ́ run. Tí n bá ń kọjá ní ilẹ̀ Íjíbítì,
He said, "No diseases will come upon you to destroy you when I strike the land of Egypt."
kò sí àìsàn tí ó wọlé rẹ láti pa ọ́ run. Tí n bá ń la ilẹ̀ Íjíbítì kọjá,
He said, "No famine
kò sí ìyàngbẹ
that will come upon you to destroy you when I strike the land of Egypt."
tí ó wọlé rẹ láti pa ọ́ run. Tí n bá la Íjíbítì kọjá.
He said, "No diseases of any type."
Kò sí àìsàn orí
He says, COVID is not permitted.
Àìsàn COVID a ò gbà láyè.
No diseases is permitted.
Kò sí àìsàn tí a fààyè gbà.
I don't know the name of any disease they have all around But you pleading for the blood of Christ.
Kò sí orúkọ ẹni àìsàn náà tó lè jẹ́. Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ Jésù.
You pleading for the blood of Christ makes the difference.
Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ló ṣe Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀
Ask for that blood again. My spirit tells me for you to ask for that blood.
Ẹ̀jẹ̀ Jésù.
That as I will be going to the end of this year, no accident is permitted.
Bí a ṣe ń lọ sí òpin ọdún yìí, a ò fi ayẹyẹ
That as I will be going towards the end of this year, as I'm beginning to move to the new year, hey, no accident is permitted.
Bí a ṣe ń lọ sí òpin ọdún bí a ṣe ń wọ ọdún tuntun lọ́ọ̀kan, mi ò ní rí ìjàmbá.
No death is permitted.
Kò sí ikú.
No sickness is permitted. Can you begin to mention it?
Ká gbàdúrà.
Plead for that blood of Christ in the name of Jesus. As I'm moving to the end of this year, no death is permitted. No sickness is permitted. No headache is permitted. No malaria that will lead to disease, that will lead to death is permitted. I cover my family with the blood of the Lamb. I cover my family with the blood of the Lamb. In the name of Jesus, blood of Jesus begin to move. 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 In the name of Jesus. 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 No disease is permitted. In the name of Jesus. In the name of Jesus. For in Jesus' mighty precious name we are prayed.
Amen.
I heard of something that happened, was it just last 3 days?
Mo gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ ní ọjọ́ 3 sẹ́yìn.
And I was so embittered in my heart.
Ó bà mí lọ́kàn jẹ́ púpọ̀.
I knew of someone.
Mo mọ èèyàn kan.
I know him very well.
Ẹni yìí súnmọ́ Mo mọ àwọn òbí rẹ̀.
I know the parents very well. They first started with him. He was working with one of the biggest companies in Nigeria.
Ẹni yìí ń ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ ńlá.
He's an engineer.
Ẹnjìníà ni.
They first let him withdraw that job.
Àkọ́kọ́ ìṣẹ̀lẹ̀ ni pé ó pàdánù iṣẹ́ rẹ̀.
So he moved from where he's living, very great place in Nigeria, it's one of the biggest places in Nigeria, all those islands. I don't want to mention any.
Ó fi àgbègbè ńlá tó ń gbé sílẹ̀ lọ síbòmíì.
He left the place. He moved to another place.
Lọ sí àgbègbè míì.
From that place, he left to the parents' place.
Láti ibẹ̀ ó tún gba ilé àwọn òbí.
And you know that this devil, they don't want, they were not tired and they didn't disembark from him.
Àwọn kẹ́kẹ́ pẹ̀lú gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀, èṣù ò padà lẹ́yìn rẹ̀.
They made him lost the job at the end.
Ó pàdánù iṣẹ́ rẹ̀.
He began to do another job.
Ó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ míì.
Later on, he started a business.
Ìgbà míì ó tún bẹ̀rẹ̀ okòwò.
The business ruined.
Okòwò náà parun.
The latest thing that they now did, they now made him to suffer headache.
Nǹkan paríparí rẹ̀. Wọ́n wá jẹ́ kó máa ní àìsàn orí fífọ́.
And within a week, they spent all the money they could spend.
Láàrin ọ̀sẹ̀ kan, Gbogbo owó tí wọ́n ní ná lórí arákùnrin.
They moved him from the biggest hospital from this place to another hospital, the biggest in Lagos State, because the family have money.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé káàkiri ilé ìwòsàn orí fífọ́, wọ́n pàdánù owó púpọ̀.
But at the end, At the end, they lost him.
Ní ìparí gbogbo ẹni yìí
And I now look at the story right from the beginning, like 5 years ago.
Wọ́n wá wo ìtàn rẹ̀ láti ọdún 5 sẹ́yìn.
That means if devil is working on someone,
Tí èṣù bá ń lé ipa ènìyàn, tó bá rò pé o gbọ́n púpọ̀,
if you think you are smart, and you think because you can play tricks or you can play some games without the blood of Christ,
tí o bá mọ̀ pé o lè pa àwọn àkérekè
or because you think you have the best job in the world, because you think you have the best husband or the best wife in the world, maybe because you have money.
tó bá rò pé iṣẹ́ tó dára ni tó bá rò pé mo ní ọkọ dára, Nítorí o ní owó.
I'm sorry to say this, Davido has money.
Àwọn láti sọ èyí fún wa, arákùnrin tó ń kọrin yìí ní owó púpọ̀.
But yes, you know what happened to him.
A mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀.
So sometimes you pleading for the blood of Christ upon you, or you just waking up and begin to plead the blood of Christ upon your children, makes a lot of difference.
Ní ìgbà gbogbo ká máa béèrè fún ẹ̀jẹ̀ Tá a bá béèrè ẹ̀jẹ̀ Jésù lórí àwọn ọmọ wa, Ó ṣe
You are going to ask for that blood again.
A tún béèrè fún ẹ̀jẹ̀ Jésù.
That blood that was shed on the cross of Calvary.
Calvary.
That blood that Christ said it has come to an end.
Tí ẹ̀jẹ̀ sọ pé ó ti parí.
One of the things he spoke on the cross was that ó parí. That was one of the things he said.
What he said on the Calvary is the end.
That means end to death.
Is finished. Ìparí sí Ọ̀fà ikú àìtọ́jọ́.
Untimely death. End to every terminal disease.
Òpin fún àwọn àìsàn àìtọ́jọ́.
End to every sickness that can take your life.
Òpin sí gbogbo onírúurú àìsàn.
End to every sickness that may make you to say there is no God.
Àìsàn tó lè sọ pé kò jẹ́ kó sọ pé
End to every sickness that may say Christ is not living again.
Àìsàn tó lè sọ pé ká Jésù ò kú fún wa mọ́.
End to everything that may make people to say, they start to ridicule Christ in your life.
Àìsàn tá a lè máa fi gan orúkọ
But you asking for that blood makes a lot of difference.
Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀. Ó ṣe ìyàtọ̀
You are going to ask for that blood again.
A ó béèrè fún ẹ̀jẹ̀ Jésù.
Jesus, I cannot do it all alone.
Mi ò lè ṣe Jésù.
I ask for your blood upon my family.
Fún ẹ̀jẹ̀ Jésù lórí ilé.
Begin to ask for that blood.
Ẹ̀jẹ̀ Jésù
I ask for that blood on that my certificate.
Ẹ̀jẹ̀ Jésù lórí
That certificate that is useless.
Lórí certificate.
That certificate that you have the best certificate, I don't know, you have the best job, but yet it's not you, you are not using it.
Ẹ̀jẹ̀ Jésù lórí àwọn iṣẹ́ tá à ń ṣe jẹ́ kó oníṣẹ́ ńlá.
That your marriage certificate that is making you to look for husband from here to here or from wife to another wife.
Ẹ̀jẹ̀ Jésù lórí ẹ̀rí ìgbéyàwó.
I don't know the kind of problem you may have, but you now going to ask for that blood.
Ẹ̀ oríṣiríṣi Ẹ jẹ́ ká béèrè fún ẹ̀jẹ̀.
Mention that problem.
Ẹ jẹ́ ká sọ
My blood, blood of Christ on my certificate.
Ẹ̀jẹ̀ Jésù lórí mi.
Blood of Christ On my head.
Ẹ̀jẹ̀ Jésù lórí
Blood of Christ on my body.
Ẹ̀jẹ̀ Jésù lórí ara.
Blood of Christ on my womb.
Ẹ̀jẹ̀ Jésù lórí inú.
Blood of Christ on my head.
Ẹ̀jẹ̀ Jésù lórí orí.
Begin to ask for that blood.
Àti ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ Lórí ayé.
Can you begin to ask with faith? Turn into prayer now. In the name of Jesus. Can we turn into prayer? Blood of Christ. Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus. In the name of Jesus. Blood of Jesus. Blood of Jesus. Upon that my CV. Blood of Jesus. Upon my resume. Blood of Jesus on my LinkedIn. Blood of Jesus on my Facebook. Blood of Jesus on my certificate. Blood of Jesus on my head. In the name of Jesus. No disease is permitted. No sickness is permitted. No failure is permitted. No failure is permitted. No failure is permitted. No failure is permitted. In the name of Jesus. No failure is permitted. No failure is permitted. In the name of Jesus. Blood of Jesus begin to work for me. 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 Blood of Jesus begin to work in my body. Blood of Jesus. In the name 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 of Jesus. Blood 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 of Jesus. In the name of Jesus. Blood of Jesus. In the name of Jesus. Blood of Jesus. In the name of Jesus. For in Jesus' mighty precious name we have prayed.
Amen.
For Jesus' mighty precious name we have prayed.
Amen.
We are going to tell the Lord again.
A ó sọ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
We are still on that blood.
A sì wà lórí ẹ̀jẹ̀ Jésù.
When Jesus was giving Last Supper to the disciples,
Nígbà tí Olúwa ń jẹ oúnjẹ alẹ́ ìkẹyìn, èyí ni ẹran ara mi,
he said, "This is my body and my blood.
èyí ni ẹ̀jẹ̀ mi.
Take this in my remembrance."
Ẹ máa jẹ́ fún ìrántí mi.
That means you taking it with faith.
Kẹ máa jẹ́ pẹ̀lú ìgbàgbọ́.
That means you believing the power there in the blood
Ká gbàgbọ́ nínú agbára tó wà ní ẹ̀jẹ̀ náà.
speaks a lot.
Ó ṣe ohun pàtàkì.
Speaks a lot.
Ó jẹ́ ohun pàtàkì.
He said, "When I see that blood, I don't care what the disease is, that what that the name that that disease
Ó ní tí n bá rí ẹ̀jẹ̀ mi ò mọ tí àìsàn náà lè jẹ́ bọ́ tí n bá rí ẹ̀jẹ̀ náà.
I don't care what the source may be.
Mi ò mọ ibi tí àìsàn náà lè ti wá.
I don't care maybe you were born with that problem.
Mi ò mọ̀ bóyá a bí ọ pẹ̀lú ìṣòro.
I don't care maybe you are born with that barrenness.
Mi ò mọ̀ bóyá a bí ọ pẹ̀lú
I don't care maybe your own is everyday sickness.
bá mọ̀ bóyá àìsàn ojoojúmọ́ ni.
I don't care what the name they might have given it unto you.
Mi ò mọ orúkọ tí a lè máa pè
I don't know, maybe they have said it is not possible again.
Bóyá a ti sọ pé kò ṣe bọ̀ pé wọ́n fi pẹ̀lú Olúwa ohun gbogbo
But my own Bible tells me that with God, all things are possible. He said, "Is there anything hard for me to do?"
Ó ní ìjọ nǹkan ṣòro ṣe fún
He said, "Knock
Ó ní kànlẹ̀kùn.
and it shall be opened."
A ó sì ṣí fún ọ.
Then you are going to decree now that upon this, I don't know what you are talking about.
A ó pàṣẹ. Gbogbo àwọn ìṣòro tó ń kojú ayé
I don't know the problem you are facing.
Mi ò mọ irú ìṣòro.
Blood of Jesus, speak for me.
Ẹ̀jẹ̀ Jésù farahàn fún mi.
You say it with faith.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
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 Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ Bẹ̀rẹ̀ sí ń fọhùn
Blood of Jesus. Begin to speak for me. Blood of Jesus. Begin to speak for me.
Bẹ̀rẹ̀ sí ń fọhùn lórí àìsàn.
Upon that sickness, Blood of Jesus. Begin to speak for me. Upon my diseases, Blood of Jesus. Begin to speak for me. Upon my manhood, Blood of Jesus. Begin to speak for me. Upon my stomach, Blood of Jesus. Begin to speak for me. Upon that dead business, Blood of Jesus.
Lórí okòwò tí ò tẹ̀síwájú.
Begin to speak for me. Upon that dead business, Blood of Jesus.
Lórí àìkòwò tí kò Ẹ̀jẹ̀
Begin to speak for me. Upon that dead TV, Blood of Jesus.
Lórí
Begin to speak for me. Upon that dead certificate, Blood of Jesus. Begin to speak for me. Can you turn it to prayer? In the name of Jesus, begin to speak for me. It's your word that says, when I see that blood, that evil angel will pass over me. Blood of Jesus, begin to speak for me now. In the name of Jesus, Blood of Jesus, begin to speak for me. In the name of Jesus, Blood of Jesus, begin to speak for me. In the name of Jesus, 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 Blood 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 of Jesus, in the name of Jesus, Blood of Jesus, begin to speak for me.
Ẹ̀jẹ̀
Blood of Jesus, begin to speak for me. Blood of Jesus, begin to speak for me. For in Jesus' mighty precious name we have prayed.
Amen.
The last prayer before I call upon the minister of the Lord. The last prayer before I come upon the minister of the Lord. We are going to speak that blood of Jesus to the roots of our problem. We are going to speak upon that root, the source of the problem.
A ó bẹ̀rẹ̀ sí sọ fún ìṣòro tó wà nínú ayé wa.
The sources sometimes you don't know.
Àwọn ìṣòro tí a kò mọ ibi tó ti wá.
Sometimes you are looking for children, you don't know, maybe you are already cursed even at birth.
A mọ̀ bóyá ìgbà tá a bí wa ti fi wá gégùn.
Sometimes you say this problem is maybe I called it, but you don't know, maybe it's genetic.
A mọ̀ bóyá ìṣòro inú ilé ni.
But you know the blood of Jesus, the power it has.
Àwọn agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù.
Sometimes they call something solvent. Nǹkan tó máa ń yọ nǹkan.
Sorry.
If you have, let me say oil, if you have oil on your clothes,
Tí a bá ní òróró lórí aṣọ wa,
You putting water on it does not cannot solve it.
Tó bá bomi sí, kò lè sán ìṣòro yìí.
You have oil, maybe you have it on your dining table. You put water to dissolve it, it will not do it.
Tó bá wà lórí ibi tábìlì tá a fi ń jẹun, tá a bá fi omi sí, kò lè yanjú rẹ̀.
Likewise, when you trying to solve some problem ordinarily, you believe it is ordinarily without working on the source, does not bring solution.
Tá a bá ń fa kojú àwọn ìṣòro tá a kàn ń fojú tẹ́ńbẹ́lú rẹ̀ láì wá sọ́dọ̀ Jésù, kò ní sí ọ̀nà àbáyọ fún wa.
But you going to the source with the blood,
But tá a bá lọ sí ìpìlẹ̀ṣẹ̀ ogun yẹn pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù,
that blood has power to cure all roots
Ẹ̀jẹ̀ Jésù ní agbára láti wo gbogbo àìsàn, gbogbo ìṣòro wa sàn.
Therefore, we are going to speak now.
A fẹ́ pa àṣẹ.
The blood of Jesus, go to the roots of my problem.
Ẹ̀jẹ̀ Jésù, Kó rán ìrànlọ́wọ́ kó lọ sí ibi gbogbo ìṣòro.
I use the blood of Jesus to move to the source of my problem.
Mo sọ pípa ẹ̀jẹ̀ Jésù. Mo rán ẹ̀jẹ̀ Jésù lọ sí gbogbo Ẹ̀gbẹ́ sí ń yanjú.
Begin to cure them. Can you turn it to prayer?
Ẹ jẹ́ ká sọ di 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 àdúrà.
Turn it to prayer. Turn it to prayer. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Ẹ jẹ́ ká sọ di àdúrà.
In the name of Jesus.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
I just want to read Psalm 20.
Mo fẹ́ ka ìwé orin Dáfídì.
Psalm 20. Màá kẹsẹ̀ kínní, a máa fi gbàdúrà, màá dẹ̀ tún ní ìpele mi, a máa tún fi ẹsẹ̀ mi. Ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú.
He said, "May God hear your voice on the days of tribulation."
Kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú.
May God hear your voice on the day of tribulation.
Nípa tá a bá wo nǹkan tí Olúwa sọ, tí Dáfídì sọ nínú orin Dáfídì ẹsẹ̀ kínní yìí.
When we check what it wrote in that first verse, he said, "May God hear you on the day of trouble."
Ó ní kí Olúwa kó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. This is a very simple analysis. Eléyìí jẹ́ ohun tí ẹ pé simple analysis.
Ó jẹ́ ohun tí ó tó tí a lè sọ bí ó ṣe jẹ́.
Ní ti nǹkan tó yẹ pé ìpọ́njú àwa ń pé there is a day that been there you going to face tribulation in life.
Àwọn ọjọ́ kan wà tí a ó ní ìpọ́njú.
Àbọ̀ kí ó bọ̀ nǹkan tó wá fún tó fún wa ní àṣeyọrí, ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú.
What now gave us joy is that he said, "May God hear you on the day of trouble."
Kò sí ẹni tí a bí nínú ẹran ara tí ò ní la ìṣòro kan kọjá.
There is nobody born in flesh that will not pass through one tribulation.
But Dáfídì tọ́ka wá sí ibì kankan
But David related us to somewhere that you may have this trouble.
pé a lè ní ìpọ́njú. But which nǹkan tó wá yà lórí kí Olúwa kí ó gbọ́ wípé èèyàn lè ké pe Olúwa kó má gbọ́.
That means you may call upon God and God will not hear.
Èèyàn lè ké pe Olúwa kó ṣe kí ni kí ó má gbọ́.
You may call upon God and God will not hear.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run láàárọ̀ yìí.
Now tell God.
Olúwa, mo wá wá gbọ́ tèmi.
Lord, I have come, hear me.
Olúwa ṣe kí ni gbọ́ tèmi.
Hear me.
It's very straightforward. Ṣé kí Olúwa kó gbóhùn rẹ̀ ní ọjọ́ kan.
He said, "May God hear you on the day of trouble."
There is two analysis there.
Ó jẹ́ ohun méjì.
O lè ní ìṣòro.
You may have problem.
Olúwa lè má gbọ́.
May God may not hear.
Bọ́ nǹkan tá a fẹ́ sọ, Olúwa gbọ́ tèmi ní àárọ̀ yìí.
But we now want to speak that God should hear.
Olúwa ṣe kí ni gbọ́ tèmi ní àárọ̀ yìí.
That God should hear us this morning.
Lórí ìṣòro ọmọ tí mò ń là kọjá yìí.
Upon that children.
Lórí àìníṣẹ́ yìí.
Upon this joblessness.
Lórí àìlọ́wọ́yọ yìí.
Upon this progress.
Lórí ogun yẹ̀yẹ́ yìí.
Upon this ridicule.
Lórí ogun àìníwèé ìgbélú yìí.
Upon this not business.
Olúwa gbóhùn mi, ẹ jẹ́ ká sọ àdúrà lórúkọ Jésù.
Hear my voice and turn to prayer. In the name of Jesus.
Lórúkọ Jésù.
Father, hear my voice. In the name of Jesus.
Olúwa gbóhùn mi.
Your word says we hear
Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Olúwa gbá ohùn mi. Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Olúwa gbóhùn mi. Olúwa gbá ohùn mi. Olúwa gbóhùn mi. Lórí ọmọ mi, lórí aya mi, lórí àdáwọ́lé mi, lórí àgọ́ ara mi. Olúwa gbóhùn mi. Jésù Kristi Olúwa wa.
Amen.
Which is pé èèyàn lè lọ síwájú Ọlọ́run pé there's one day tí our father was, we are having a chat and à ń sọ̀rọ̀ nípa pé tí pé wọn kẹ́ tó bá pe orúkọ Olúwa ó ní ṣe kí n lágbàlá, and he was trying to explain something to me pé you might do a program, Jésù lè wà ńbẹ̀, you might not hand over program to him.
Ọ bàbá wa sọ àmọ́ bá àwọn bàbá wa kan sọ̀rọ̀ lọ́jọ́ kan, wọ́n á sọ fún mi pé o lè wà nínú ìsọjí kí Jésù dẹ̀ wà níbẹ̀ kí Ọlọ́run máa
I'm talking about Pastor Festus akàn ń sọ̀rọ̀ pé okay, pé that's pé níbi tí èèyàn méjì mẹ́ta bá wà, orúkọ ẹni bá pé orúkọ Olúwa pé Olúwa ó wà níbẹ̀.
He says wherever two or three people are gathered, Jesus will be there.
So that we are having that discussion, personal discussion. Whenever you call him, he always there. But did you hand over the program to him? And
A lè pè é, Kí ó wà níbẹ̀, ṣùgbọ́n ṣé a fi nǹkan tá à ń ṣe lé lọ́wọ́?
Ọ̀họ̀ ẹ tẹ́ bá wo nǹkan tí a kà nínú Psalm, ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú.
It says, "May God hear you on the day of trouble."
Ọ̀họ̀ nígbà tí wàá kó Olúwa gbọ́ ohùn mi.
Now we are calling upon God.
Lórí ọmọ yìí, Olúwa gbóhùn mi.
Upon my children, hear my voice.
Lórí iṣẹ́ yìí, Olúwa gbóhùn mi. Ìpọ́njú mi rè, Olúwa gbóhùn mi.
Upon my children, hear my voice.
Àìnílé ìgbé, Olúwa gbóhùn mi.
Lord, hear my voice.
Àìrí ohun tọ́ka sí, Olúwa gbóhùn mi.
May not be able to
Wà lórí àìsàn yìí, Olúwa gbóhùn mi. Ìpọ́njú táyé fi ń gàn mí, Olúwa gbóhùn mi. Ẹ jẹ́ ká sọ́ dàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú mi. Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi, Olúwa gbóhùn mi. Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó ní kí ó rán ìrànlọ́wọ́ sí mi láti inú wá.
He said, "May God send help to me from heaven."
Nǹkan tó jẹ́ pé tí Olúwa ò bá ràn yẹn lọ́wọ́, kò sẹ́ni tó lè ràn ẹ́ lọ́wọ́.
That means when God fails to help you, nobody will help you.
Ó ní ó rán ìrànlọ́wọ́ sí mi láti ibi wọ́n wá.
He said, "May he send help from sanctuary."
Olúwa ló lè rán ìrànlọ́wọ́ sí èèyàn.
That means only God that can send help to Your brother cannot send help to you.
Ẹ̀gbọ́n rẹ ò lè ràn ọ́ lọ́wọ́. Àbúrò rẹ ò lè ràn ọ́ lọ́wọ́.
Your brother cannot send help to you.
Orílẹ̀-èdè ò ràn yàn lọ́wọ́.
Your country cannot send help to you.
Bọ́ Ọlọ́run ló ràn ènìyàn lọ́wọ́.
But God can send help to you.
Ẹ jẹ́ ká sọ fún Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi lórí ìwé ìgbélú mi, lórí àìnílé mi, lórí gbogbo ohun tó ń bà mí lọ́kàn jẹ́, lórí ìpòrúru ọkàn mi.
Lord, send help to me. Upon my citizenship. Upon not having house. Upon everything disturbing my life. Upon every
Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. Ẹ jẹ́ ká sọ ọ́ dàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. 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 Jésù, rán ayé mi lọ́wọ́. Lórúkọ Jésù, rán ayé mi lọ́wọ́. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká kọrin yìí. Ṣùgbọ́n kan bẹ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó ṣùgbọ́n ayé mi. Ẹ jẹ́ ká kọ́ dáadáa. Ṣùgbọ́n kan bẹ láyé mi, èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó ṣùgbọ́n ayé mi. Ṣùgbọ́n kan bẹ láyé mi. Èmi kò fẹ́ mọ́ látòní lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, ó ṣùgbọ́n ayé mi. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi lórí ṣùgbọ́n ayé mi.
God send help to me on this problem.
Lórí ìpọ́njú ayé mi, rán ìrànlọ́wọ́ sí mi.
On this problem of my life, send help to me.
Lórí àìní ọmọ yìí, rán ìrànlọ́wọ́ sí mi.
Upon this barrenness, send help to me.
Lórí kéèyàn máa tibì kan bọ́ síbì kan, Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi.
From one place to another, send help to me.
Lórí ìyà táyé fi ń jẹ mí, Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. Ẹ jẹ́ ká sọ ọ́ dàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi. Olúwa, rán ìrànlọ́wọ́ sí mi lórí gbogbo àìní ayé mi. Jésù, rán ìrànlọ́wọ́ sí mi. Mo ń wojú rẹ fún ìrànlọ́wọ́. Jésù, rán ìrànlọ́wọ́ sí mi. Jésù, rán ìrànlọ́wọ́ sí mi. Jésù, rán ìrànlọ́wọ́ sí mi lórí ohun gbogbo tó dààmú ayé mi. Jésù, rán ìrànlọ́wọ́ sí mi. Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen.
Tá a bá ka orin Dáfídì yẹn dáadáa, a ó rí i pé Dáfídì jẹ́ kó yé wa pé èèyàn lè ní ìṣòro.
If you read that book of David, David made us know that we can have problems.
Ó pé ẹni tàbí nínú ara ó lè ní ìṣòro.
One of flesh, you can have problems.
Even àwọn òyìnbó sọ pé the rich also cry.
Àwọn òyìnbó sọ pé àwọn olówó gan sunkún.
Which is pé àwọn kan náà ní nǹkan tí wọ́n ń bá ayé wọn yí.
That means everybody has what is possible.
Àgbà tá a bá dé ọ̀dọ̀ Jésù lè fún wa ní ìsinmi.
When we are with Jesus, can give us rest of mind.
Mo fẹ́ tún jẹ́ ká lọ sí verse, ó ní àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ ogun.
He says some Believe in their
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin.
Some believe in their chariots.
Ṣùgbọ́n àwa rántí orúkọ Olúwa.
But we remember the name of the Lord.
Jẹ́ kí orúkọ rẹ kó jẹ́ fún mi lónìí.
Let your name answer my prayer.
Jẹ́ kí orúkọ rẹ kó jẹ́ fún mi lónìí.
Let your name answer my question.
Ó yà sọ pé lórúkọ Jésù, kí gbogbo okun kó wólẹ̀. Let that name have a meaning in my life today.
Jẹ́ kí orúkọ yìí kó ní
Lórí ọmọ mi yìí, lórí ìṣòro mi yìí, let your name answer my problem. Ẹ jẹ́ ká sọ dàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Jẹ́ kí orúkọ rẹ jẹ́ fún mi lónìí. Jẹ́ kí orúkọ rẹ jẹ́ fún mi lónìí. Ní orúkọ Jésù. Jẹ́ kí orúkọ rẹ jẹ́ fún mi lónìí. Lórí gbogbo ìṣòro, lórí gbogbo ìṣòro, lórí gbogbo ìṣòro, lórí gbogbo ìṣòro. Jésù Kristi Olúwa wa. Bí sọ pé ta ní ẹ̀yin òkè níwájú Serubábélì?
He said, "Who are that mountain before the Zerubbabel?"
Gbogbo òkè tí mo gbé wá lónìí, ní orúkọ Jésù, mo sọ yín di pẹ̀tẹ́lẹ̀.
Every mountain that is Today I made you
I just want you to do it with action. Ẹ jẹ́ ká you move like us I tremble upon this mountain in the name of Jesus.
Mo ní lórí
Gbogbo ìṣòro tí mo gbé wá ní àsán yìí, ní àárọ̀ yìí, I'm walking, I'm trembling on it. Mo ń rìn lórí ẹ jẹ́ ká lórúkọ Jésù. Mo borí gbogbo ìṣòro yìí, gbogbo ìṣòro àìní, gbogbo ìṣòro òṣì, gbogbo ìṣòro ìpọ́njú, gbogbo ìṣòro àgbọ̀ Olúwa ní olùgbàlà ní, gbogbo ìṣòro ìdílé ní lórúkọ Jésù, lórúkọ Jésù. Mo gbogbo ìṣòro yìí, gbogbo ìṣòro yìí di pẹ̀tẹ́lẹ̀ lórúkọ Jésù. Gbogbo ìṣòro yìí di pẹ̀tẹ́lẹ̀. Jésù Kristi Olúwa wa.
Amen.
The last verse ó ní, gbà ní Olúwa.
He said, "Hear my voice, Lord.
Jésù, Olúwa gbà mí.
Lord, save me.
Ìwọ ni mo sátọ̀. Olúwa gbà mí.
You are the one I run to. Save me.
Lórí ọmọ mi, gbà mí.
Upon my children, save me.
Lórí ayé mi, gbà mí.
Upon my house, save me.
Ìjọba orílẹ̀-èdè ò lè gbà yàn o.
Your country cannot save you.
Ọrọ̀ ajé orílẹ̀-èdè ò lè gbà yàn.
Your country economy cannot save you.
Bíbélì sọ pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, Olúwa dàbí òkè Síónì.
He said, even those who trust in the He said, they will be like a mountain.
Ó tún jẹ́ kí a pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
He said, the name of the Lord. Tower of refuge.
Ẹni Olúwa, ké pe Olúwa lónìí.
Lord, I call upon your name today.
Olúwa gbà mí.
Save me.
Lórí orúkọ táyé fi ń pè mí.
Upon this name I'm Upon this problem.
Lórí ìṣòro yìí. Lórí ìṣòro tẹ́mi mọ̀ kó jẹ́ ayé mi. Olúwa gbà mí. Ẹ jẹ́ ká sọ fún àdúrà lórúkọ Jésù.
In the name of Jesus.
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 Olúwa gbà mí.
Father, save me.
Olúwa gbà mí.
Upon my problem.
Olúwa gbà mí.
Father, save me.
Orúkọ Olúwa.
Upon my problem.
Olúwa gbà mí.
Save me. In the name of Jesus.
Jésù. Olúwa gbà mí.
Father, save me.
Lórí gbogbo ìṣòro ayé mi, èyí tó dojúkọ mí ní, èyí tó dojúkọ àwọn ọmọ mi.
Father, save me. In the name of Jesus. In the name of Jesus.
Jésù gbà mí. Orúkọ Olúwa gbà mí.
Father, save Save me today.
Orúkọ Olúwa gbà mí.
Save me today.
Orúkọ Olúwa gbà mí.
Save me today.
Jésù gbà mí.
Save me today.
Lórí gbogbo ìṣòro ayé mi. Jésù gbà mí.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Father, save me.
Olúwa gbà mí.
Father, save me.
Lórúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà ayé mi. Olúwa gbà àwọn ọmọ mi. Jésù gbà mí.
Father, save me.
Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí.
Save me.
Jésù Kristi Olúwa wa.
Amen.
A porúkọ Jésù.
We call upon the name of Jesus.
A sọ fún Jésù lọ́wọ́.
We tell Jesus right now, Lord,
Olúwa, ogun táyé sọ pé mi ò ní bọ́ nínú ẹ̀.
Every problem they said I will not be free from.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ pé ogun tó ń jà á kò ní jáde kúrò ńbẹ̀.
Some will say this problem you will not move away from it.
Ọ̀pọ̀lọpọ̀ ti bá ayé dá májẹ̀mú.
Some already made some covenants that leave him
Pé fi ọ̀rọ̀ ayé ẹ̀ dá mi pé kò lè bọ́nú ẹ̀.
that he cannot be free from it.
Pé kò lè lọ́mọ láyé o.
That he cannot have that husband.
Pé kò lè lọ́kọ láyé.
That he cannot have that husband.
Pé kò lè rí ìwòsàn yẹn.
That he cannot have that healing.
Bí ìtàn tí àwọn arákùnrin wa sọ fún alákọ̀ọ́kọ́.
Like the story that was told in the They said he will not be free from it.
Ayé sọ pé kò ní bọ́nú ẹ̀. Wọ́n ti gbé káàkiri.
They even though it was being transferred from different places, they tried.
Wọ́n Ṣùgbọ́n kò ṣeé dù.
Yet he couldn't because of the covenant they had that problem.
Torí májẹ̀mú tí ń bẹ lórí ogun Wá orúkọ Jésù mi Ogun táyé sọ pé mi ì ní bọ́nú ẹ̀.
Now call upon the name of Jesus. For every problem they said I will not be free from.
Ogun táyé sọ pé àwọn ọmọ mi ò ní kú òun bẹ́ẹ̀.
Every problem they said my children will not be free from.
Ogun rẹ mú mi jáde kó ń bẹ o.
Oh, so heaven release me.
Ẹ sọ ogun náà di yẹ̀yẹ́.
Turn it to problem.
Ẹ dojú ti agbára náà.
Put it to shame.
Ẹ mú mi jáde nínú ogun Ẹ mú ayé mi jáde kúrò Ó yẹ sọ́dà Orúkọ
Let me be saved from it. Let my life be saved from it. Can you turn it to prayer? In the name of Jesus. In the name of Jesus. From every problem that people say I will not be free from.
Orúkọ Jésù dáadáa.
From every problem they say I will not be free from.
Ogun táyé sọ
In the name of Jesus. I am saved from it. I am delivered from it.
Lekadoli makura bakande basaya.
Delivered. In the name of Jesus. I am delivered.
Nínú ipò tí mo wà táyé sọ pé mi ní jáde.
Olúwa gbà mí.
Ẹ̀yin ogun ọ̀run mú mi jáde.
I am delivered.
Ẹ fi ọwọ́ agbára mú mi jáde lọ́wọ́lọ́wọ́.
I am delivered.
Ẹ fọwọ́ agbára mú mi jáde.
I am delivered.
Ní orúkọ Jésù. Ogun táyé sọ pé mi ní kúrò bẹ́ẹ̀. Ní orúkọ Jésù. Ìdààmú táyé sọ pé mi ní bọ́ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù.
I am saved.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa fọwọ́ agbára mú mi jáde. Olúwa fọwọ́ agbára mú mi jáde. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa gbé mi lékè ogun ayé mi.
Lord, let me save me from this problem.
Gbàgbé gbé mi lékè ìdààmú mi.
Put me on top of my problem.
Dáfídì ó dààmú lọ́pọ̀lọpọ̀.
David was so disturbed from one time to another.
Fọgbà kan sí kan ni. Bí Sọ́ọ̀lù ṣe ń lé lónú mi kàn.
And Saul was running against him.
Ṣùgbọ́n Ọlọ́run gbà á.
But yet God saved him.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Mo tó ti jẹ́ ìdààmú.
I don't know what your problem is.
Ẹni ò mọ tí ayé sọ pé àníṣe gbàgbé ẹ̀.
I don't know they don't know that problem.
Kò lè ṣeé ṣe mọ́ fún ayé ẹni.
That is not possible.
Ẹ mú epo orúkọ Jésù.
Now call upon the name of Jesus.
Olúwa gbà mí lọ́wọ́ ogun.
Lord, save me from this problem.
Olúwa wá dójú ti ogun náà ayé.
Pull this problem to shame in my life.
Àdúrà.
Can you turn to prayer? In the name of Jesus, from this problem, Father, save me.
Olúwa gbà mí.
In the name of Jesus.
Lọ́wọ́ ogun àìríṣẹ́ ṣe.
In the name of Jesus.
Àìlọ́kọ àìrọ́mọ.
In the name of Jesus. From every thought of my life that I'm having trouble.
Ẹ kú orúkọ Jésù.
Father, save me.
Olúwa gbà mí.
Father, save me. Father, save me.
Jésù, Olúwa gbà mí.
Father, save me.
Ẹ sọ fún Ọlọ́run alààyè.
Father, save me.
Olúwa gbà mí. Olúwa gbà mí.
Father, save me.
Orúkọ Jésù.
Father, save me.
Ọlọ́run kó gbà Olúwa gba ayé mi lónìí.
Father, save me. Save my life.
Olúwa gbọ́ ọ̀nà mi lónìí.
Save my life.
Àdólè
In the name of Jesus. Save me.
Ẹ kú orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí.
In the name of Jesus. Save me.
Olúwa gbà mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell Lord God.
Ohun tó fẹ́ já sí ìtìjú ní ayé mi.
Everything that wants to bring shame to my life.
Ohun tó fẹ́ já sí ìtìjú ní ayé ọmọ mi.
Everyone that wants to bring shame to the life of my children.
Etí wo ló ń gbọ́?
That's who will help me to hear this.
Ohun tó fẹ́ dàbí ìtìjú sínú ayé mi.
Everything that looks like shame in my life.
Ohun tó fẹ́ já sí ìtìjú ní ọ̀nà mi.
Everything that is leading me to shame in my life.
Ogun ọ̀run, ẹ bá mi dá sí lọ́wọ́.
Host of heaven, come in between.
Ó ti sọ fún ọ̀rọ̀ rẹ pé ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa.
You says in your word. You say those who trust in the Lord.
Olójú kì yóò tì wọ́n.
Say they will not be put to shame.
Olúwa, mo gbẹ́kẹ̀lé fún àṣeyọrí ni.
Lord, I trust in you for this success.
Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ fún ohun tuntun náà ayé.
Lord, I trust in you for new thing.
Olúwa, mo gbẹ́kẹ̀lé fún ọ̀nà àbáyọ mi.
Lord, I trust in you for solution.
Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ fún àṣeyọrí mi.
Lord, I trust in you for success.
Ó yẹ sọ́dà dúró.
Can you turn it to prayer? In the name of Jesus.
Ọlọ́run mi,
Lord, I trust in you for success. Everything that is bringing shame, that wants to bring shame to my life. In the name of Jesus.
Ogun àrọ́mọbí yẹn, àrọ́kọ yẹn o.
In the name of Jesus.
Ogun tó dàbí
In the name of Jesus. In the name of Jesus.
Lórúkọ Jésù, Olúwa palẹ̀ rẹ̀ mọ́.
In the name of Jesus.
Ìwọ tó kọ̀ nípa tágbára, palẹ̀ rẹ̀ mọ́.
In the name of Jesus.
Ohun tó fẹ́ di ìtìjú.
In the name of Jesus. In the name of Jesus.
Tó fẹ́ di
In the name of Jesus. Everything that looks like shame in my life, everything that seems is not possible, in the name of Jesus, I call upon your name.
Oya, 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 oya.
I call upon your name. Let there be solution. I call upon your name. Let there be solution. I call upon your name. Let there be solution to every problem. In the name of Jesus, I call upon your name. Let there be solution. I call upon your name. Let there be victory. I call upon your name. Let there be solution. I call upon your name. Let there be solution. Everything that seems is not possible. Everything that seems is not possible. In the name of Jesus. In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ọ̀nà àbájáde mi.
This solution,
Ọ̀nà tí fi jáde.
Way to solution upon this problem.
Ní ohun tó ṣẹlẹ̀ ní ayé mi. Olúwa là lónìí.
Father, let there be way for it.
Ọlọ́run mọ bó ṣe lè ṣe.
God knows how to do it.
Èmi ò mọ inú ipò tẹ́ wà.
I don't know that solution you are.
Ẹ wá pe orúkọ Jésù.
Now call upon the name of the Lord.
Ọ̀nà àbájáde mi lọ́wọ́ ogun yìí.
My solution to this problem.
Ọ̀nà àbájáde mi láì lọ́wọ́ àìríṣẹ́ yìí.
Solution to this joblessness.
Ọ̀nà àbájáde láìrí ògo lò yìí.
Solution to this not be able to use my glory.
Ọ̀nà àbájáde mi láìrí olùrànlọ́wọ́ kan yìí.
Solution not be able to see solution.
Olúwa là á.
Let Father make way for it.
Wọ́n tó ń lànà nínú aginjù.
You that made way in wilderness.
Wọ́n tó sọkún pàdé ọ̀nà.
You that made way in Make way for me.
Ó yá là á. Ó yẹ gbàdúrà.
Can you come to prayer?
Orúkọ
In the name of Jesus, let there be a solution to all this problem in the name of Jesus.
Orúkọ
To every mountain that seems unsurmountable.
Jésù.
Father, let there be a way out.
Orúkọ Jésù.
Let there be a way out.
Ogun ògbó borí ayé mi bàbá.
Let there be Let there be a way.
Kò gbọ́dọ̀ já sí ìtìjú. Kò gbọ́dọ̀ já sí ẹ̀gàn nínú ayé mi, bàbá. Ọlọ́run la ló gbàdúrà.
Make Make solution.
Ọ̀nà àbájáde ayé mi Olúwa là á. Ó yẹ gbàdúrà.
In
La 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 la.
Let there be solution.
Orúkọ Jésù dáadáa.
Let there be
Ọ̀nà tó fi jáde lọ́wọ́ ìdààmú yẹn. Ọ̀nà àbájáde ayé mi, Olúwa là á. Ní orúkọ Jésù.
Let there be solution.
Sokoto.
In the name of Jesus. Let there be solution. In the name of Jesus. Let there be solution. In the name of Jesus.
Orúkọ Jésù dáadáa.
Let there be solution. In the name of Jesus.
Ọ̀nà àbájáde mi là á.
Let there be solution.
Ọ̀nà àbájáde ayé mi là á.
Let there be solution.
Gbọ́ àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bàbá fòrè lé mi lọ́wọ́ o. Bàbá fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Bàbá fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́.
Bàbá fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́.
Ayé mi máa rí o.
Bàbá fòrè lé mi lọ́wọ́.
Iṣẹ́ mi máa rí o. Bàbá lórúkọ Jésù. Ilé mi máa rí o. Bàbá fòrè lé mi lọ́wọ́.
Bàbá fòrè lé mi lọ́wọ́.
Fòrè lé mi lọ́wọ́, bàbá o. Bàbá fòrè lé mi lọ́wọ́. Bóyá o, ayé mi máa rí o. Ayé mi máa rí o. Nínú ọdún yìí òwúrọ̀ tí mo mọ́ lọ́wọ́, ayé mi máa rí o. Bàbá fòrè lé mi lọ́wọ́ o. Ìyá kàbórà. Bàbá fòrè mi lọ́wọ́ o. Ayé mi máa rí o. Bàbá orí mi máa rí o. Àgbẹ̀wá Olódùmarè ó yá fi ṣe lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Bàbá fòrè lé mi lọ́wọ́. Bàbá fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Ah, ayé mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Ọmọ mi máa rí Olódùmarè. Bàbá fòrè bá ayé wá sẹ́ o. Bàbá fòrè. Ayé rẹ̀ ò gbọ́dọ̀ wòran mọ́. Ó ní abódì ìyanu. Bàbá fòrè lé mi lọ́wọ́. Ayé mi máa rí o. Ayé mi máa rí o. Bàbá ilé mi máa rí o. Bàbá fòrè lé mi lọ́wọ́ o. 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 Ayé mi máa rí o. Lórúkọ Jésù, ilé mi máa rí o. Ayé mi máa rí o. Bàbá fòrè lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ọ̀pọ̀lọpọ̀ Sátánì kí ayé rẹ̀ máa wòran ni.
Some people make some people's life to just be.
To just be looking. Ìṣẹ̀lẹ̀ olókọ̀ máa ń wò pé nìkan má rì.
It makes some people wonders and just see that someone has You will see people doing wonderful things.
A kò máa rí táwọn èèyàn má rì. A máa rí táwọn èèyàn bímọ.
You will see people having children.
A máa rí táwọn èèyàn ní àṣeyọrí.
You will see people having success.
Ṣùgbọ́n kò ṣẹlẹ̀ sí òun.
But it's not happening to him.
Ayé irú bẹ́ẹ̀ wọn ló wá wòran ni.
Such life has come to be a It will be a looker.
A máa wòran ṣáá ni. A máa wòran táwọn ọmọ ẹlòmíì graduate.
You will see some people's children graduating.
Tí àwọn ọmọ ẹlòmíì ṣe àìrèrè láyé.
You will see some people doing good.
Ẹ pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Olúwa, ayé mi ò gbọdọ̀ wòran mọ́.
My life must not be a looker again.
Jẹ́ kí orin máa ṣẹlẹ̀ sí mi náà.
Let there be a reflection of good things in my life.
Jẹ́ kí ayé mi máa rí ohun rere.
Let my life see good things.
Olùgbọ́ pé wọ́n ń ṣe promotion.
You are the one see the air
Ìwọ olùgbọ́ pé ẹnìkan ti bímọ.
You will see some people have
Ṣùgbọ́n o ní o kò bá ayé rẹ Ẹ wá porúkọ Jésù.
But has never happened to you. Now call upon the name of Jesus.
Ayé mi ò gbọdọ̀ wòran mọ́.
My life must not be a looker.
Fi orin náà lé mi lọ́wọ́.
For give me that success.
Ayé mi ò gbọdọ̀ wà gbóndú.
My life must not be a stagnant.
Dá èmi náà lóhùn Ó yá, ó yá, ó yá, Orúkọ Jésù.
Give me that success. Can you turn into prayer? In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of My life must not be
Ayé mi ò gbọdọ̀ wòran mọ́. Gbàdúrà, gbàdúrà, gbàdúrà. Gbàdúrà, iṣẹ́ mi ò gbọdọ̀ wòran mọ́.
In the name of Jesus.
Iṣẹ́ mi kó máa dàgbà sókè.
In the name of Jesus.
Ìrìn àjò mi ò gbọdọ̀ wòran mọ́.
Let my
Orúkọ Jésù, kò gbọdọ̀ wòran mọ́. Sọ fún Ọlọ́run.
Let my success Let there be promotion.
Ìrìn àjò mi ò gbọdọ̀ wòran Ayé ọmọ mi ò gbọdọ̀ wòran mọ́.
Let there be success.
Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Oore oore tó tọ́ sí èmi Olúwa fún mi, fún mi, fún mi, fún mi, fún mi.
Every thought let it come to In the name of Jesus.
Lẹ́ka bá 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 bá.
In the In the name of In the name of Jesus.
Ládàá bá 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 bá. Ládàá bá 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 Lezo do do
In the name of Jesus. In the name of Jesus.
Oya, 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 oya. Oore fi mi lọ́wọ́.
In the name of Jesus.
Oore fi mi lọ́wọ́.
Give me that success.
Oore fi mi lọ́wọ́. Àṣeyọrí fi mi lọ́wọ́.
Give me that success.
Ìbùkún fi mi lọ́wọ́. Ògo fi mi lọ́wọ́. Ìbùkún fi ayé mi lọ́wọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run.
Give me that
Olúwa fi oore lé mi lọ́wọ́. Ojú ò gbọdọ̀ tì mí. Ní orúkọ Jésù. Olúwa fi oore lé mi lọ́wọ́.
In the name of I must not be
Ayé ò gbọdọ̀ yọ̀ mí. Ẹ kó orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá màmá. Orúkọ Jésù yẹn ni. Ayé ò gbọdọ̀ yọ̀ mí, bàbá o. Ó yá, gbàdúrà. Oore Olúwa fún mi. Gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Aṣọ orí ọ̀fẹ́ nìsín.
We are going to share great now, grace now.
Ọdún yìí máa parí.
This year is coming to an end.
A ti wà ní oṣù tó kẹ́yìn.
We are in the last month.
Ẹ wá pe orúkọ Jésù.
Call upon the name of Jesus.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi ń béèrè fún.
Let that great joy my life is asking for.
Olúwa, ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi ń retí.
That great happening that my life is expecting.
Ẹ má jẹ́ ó fò mí ru.
Don't let it pass over me.
Ó yẹ fi fún mi.
Give it unto me.
Ẹ fi fún ayé mi.
Give it unto my life.
Ẹ fi fún ayé ọmọ.
Give it unto my children.
Ẹ fi fún ìrìnàjò.
Give it unto my joy.
Ó yẹ sọ́dà.
Can you turn to prayer? In the name of Jesus. Give it Give it unto me.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó ń retí yẹn. Lórúkọ Jésù fún mi.
Give it unto Give me that joy.
Orúkọ Jésù fún Ìṣẹ̀lẹ̀ àṣeyọrí yẹn tẹ̀ ń
Give me that joy. Give me that success.
Fún mi, fún mi,
Give me that joy. Give me that success.
Béèrè fún ìṣẹ̀lẹ̀ ayọ̀ yẹn kó ṣẹlẹ̀.
In the name of Jesus.
Ẹ béèrè fún ìṣẹ̀lẹ̀ ayọ̀ yẹn kó ṣẹlẹ̀.
In the name of In the name of Jesus.
Lórúkọ Jésù. Ní ọ̀nà rẹ gbogbo.
Give me that success. In the name of Jesus.
Ní ọ̀nà rẹ gbogbo.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Give me that success. Give me that Give me that success.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi retí.
Give me that breakthrough.
Lórúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi retí.
Give me that In the name of Jesus.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi retí.
Give me that breakthrough.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí ayé mi retí.
Give me that breakthrough.
Olúwa fún mi Olúwa fi lé mi lọ́wọ́.
Give me that success. Give me that In the name of Jesus.
Olúwa fi lé mi lọ́wọ́.
Give it unto me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Give it unto me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Give it to me.
Gbàdúrà kó fi lé ọ lọ́wọ́.
Give me that Give me that success.
Gbàdúrà kó fi lé ọ lọ́wọ́. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tó ń retí yẹn.
Give me that Give me that success.
Olúwa fi lé mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ká tó béèrè ohun tá a fẹ́ lọ́wọ́.
Before we ask for whatever we have from God, now tell God.
Wá sọ fún Ọlọ́run. Àkọlé òkùnkùn lára mi.
Every mark of devil, Blood of Jesus clean it.
Ẹ̀jẹ̀ Jésù bá ń parẹ́. Ẹni tó bá kọ àkọlé sí lára.
When you have been marked, there is no way you may move.
Kò bá rìn sórílẹ̀-èdè sórílẹ̀-èdè. Ohun tí ayé máa rí nìyẹn.
They will see that mark.
Kò bá mú fún láti iṣẹ́ kan sí iṣẹ́ kan.
When you move from one business to another, they will see that bad mark.
Ohun tí ayé máa rí Ẹ kọ orúkọ Jésù.
Now call upon the name of Jesus.
Àkọlé òkùnkùn lára mi.
Every evil mark upon me, Father, clean it.
Ẹ Olúwa parẹ́. Parẹ́ máa yí àmọ́ mi.
Clean it upon my children.
Gbogbo àmì òkùnkùn.
Every mark of evil, every mark of evil upon my generation, clean it off.
Gbogbo àmì òkùnkùn. Fún ọ̀ràn mi. Olúwa parẹ́. Ó yẹ sọ́dà.
Can you turn to prayer? In the name of Jesus. Father, clean it off. In the name of Jesus.
Gbogbo àkọlé òkùnkùn náà ayé mi.
Every mark of devil, Father, clean it.
Olúwa parẹ́ lọ́wọ́ Olúwa parẹ́ lọ́wọ́ Olúwa parẹ́ lọ́wọ́ Orúkọ Jésù.
Father, clean it. In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Olúwa parẹ́.
Father, clean it off.
Ẹ̀mọ́ parẹ́. Ẹ̀mọ́ parẹ́.
In the name of Jesus. Every mark upon my life.
Ẹ̀mọ́ parẹ́. Ẹ̀mọ́ parẹ́. Ẹ̀mọ́ parẹ́. Olúwa sọ́dà sí. Olúwa parẹ́.
Upon my life. In the name of Jesus. In the name of Jesus.
Olúwa parẹ́ gbogbo àkọlé òkùnkùn ní ayé mi. Olúwa parẹ́. Olúwa parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Ó yẹ bèrè tẹ́ fẹ́ lọ.
Now ask for whatever you want from God.
Ọlọ́run tí ń gbọ́ àdúrà.
God that answers prayer.
Gbọ́ ẹkún òun bàbá.
In the name of Jesus.
Ẹ̀sùn tẹ́ fẹ́ nu Ọlọ́run. Abániṣe tí ń bá yín ayé ẹni ṣe. Ẹni fún yàn ní àṣeyọrí láyé kó bá yín ṣe.
Ẹ sọ tẹ́ ń fẹ́ fún Olódùmarè. Agbára rẹ̀ ká kí lè bèrè tí ò lè fún ẹ. Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ yìí. Ọba tó máa ní ọmọdé ọmọ Olódùmarè, bàbá mi àgbà. Bóyá dá àwọn yẹn lórí àyè ńlá, bá ń dá wọn lóhùn. Lórúkọ Jésù. Ilé ayé kò tọ̀ yín wá bẹ́ẹ̀ ṣe bèrè kẹ́rí gbà. Lórúkọ Jésù, ilẹ̀kùn ìyanu yín kò ṣí. Lórúkọ Jésù, kò ṣí sílẹ̀. Ọ̀nà àbáyọ yín kò là. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ yín kò là. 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 Ọ̀nà àṣírí kò là. Ọ̀nà ògo kò là. Ọ̀nà ìbùkún kò là. Lórúkọ Jésù, kò là fún ayé, kò là fún iṣẹ́ kẹrí ìbùkún gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ṣe bèrè kọ́lọ́run dá yín lóhùn. Bẹ́ẹ̀ ṣe sọ níwájú Olúwa kó Olúwa dá yín lóhùn. Ẹ ní gbàgbànú àdúrà. Níwájú Olúwa, ẹ̀ ní wá lásán. Lórúkọ Jésù, kó ṣẹ́gun ọ̀tá fún yín. Kó ṣẹ́gun ogun eléyìí. Ogun ayé ni má padà, lórúkọ Jésù, kó tẹríba. Gbogbo ogun tó ń bèrè fún ìtìjú tàbí àṣetìnú ayé, lórúkọ Jésù ní kọ́lọ́run kó kọlù. Ẹ kó kọlù ogun náà. Kó lọ lúlú. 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 Gbogbo náà kò ṣe ṣe, kọ́lọ́run kó parí ẹ̀. Lórúkọ Jésù, kọ́lọ́run kó parí ẹ̀. Ojú àdó ò ní tì ọ́. Ní orúkọ Jésù, ojú àdúrà ò ní tì yín. Ojú àdúrà ò ní tì yín. Ọ̀run kó dá yín lóhùn. Kó fún yín ní ayọ̀ àṣepé, ayọ̀ àṣeyọrí, ayọ̀ ìfẹ́ ìbùkún. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí yín lára. Ìwọ òkùnkùn sá lọ. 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 Ìmọ́lẹ̀ Ọlọ́run kó yí yín ká. Ayé kó gba ìmọ́lẹ̀. Ayé kó gba ìmọ́lẹ̀. Ayé ọmọ yín kó gba ìmọ́lẹ̀. Iṣẹ́ yín kó gba ìmọ́lẹ̀. Ìrìnàjò yín kó gba ìmọ́lẹ̀. Àdúrà yín kó gbà. Ẹ̀ ní wá lásán. Ọlọ́run kó yọmi sí Olúwa wọnú omi lọ. Agbára jíǹde wọnú omi lọ. Mú ìwòsàn wá. Mú ìbùkún wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo ẹni tẹ́ wọ́n máa ń lọ́rọ́ mọ bí o. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó fún yín láṣẹ pé ọmọ. Bẹ́ẹ̀ lá sì rí. Jésù Olúwa tagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká sọ̀kà pé àdúrà ìtẹ̀síwájú ní kébí Monday ní àárọ̀. I know the Lord your God will answer you and give you the desires of your heart. Jésù súre fún àwọn èèyàn yìí. Kó lọ kó fà yín lọ́wọ́ sókè. Nítorí bọ́lọ́run sọ lónìí kó gbọ́ o. Kí ọ̀run kó fún yín ní èsì ńlá. Níbi àyè ńlá kó yọjú sọ̀rọ̀ ayé yín. Ajínigbé ò ní jí gbé. Abarajẹ́ ò ní bàjẹ́. Bí táyé ti béèrè fún ìtìjú ìwọ̀n ní orí. Ó di èèwọ̀ láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for being here. Thank you. God bless you. Bye bye.